Hello everyone, welcome to Toyeen Talks. Happy new week to you all. Tóyìn Dọ́gọ̀gọ̀ ló jáde lórí ọ̀rọ̀ tani, lórí ọ̀rọ̀ Fọlá tó ń jà rànyìnrànyìn lórí social media, tí àwọn family ẹ̀ jáde, tóun náà jáde, tó wá ń ṣe àdàbí. Ó wá sọ wípé, ah, ṣé òun ló wá ń ṣe àdàbí fún nítorí pé òun jà tọkàntọkàn fún un nígbà tó kọ́kọ́ jáde, and after 4 years, pẹ̀lú owó tán ti donate àti nǹkan tán ti ṣe fún ẹ, kò yẹ kó tún jáde mọ́, pé 4 years ó tó láti ja ìjà okó àti okó àti wọ́n gbọ́kọ ènìyàn and kò dẹ̀ move on. That is from just Toyin Ìdógọ̀gọ̀, aka Commissioner Onígbìndé. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́, so ó dùn lẹ́nu ẹ̀ ju èmi lọ. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́. Thank you all for watching. I wish you the pleasant and beautiful week ahead. Till I will see you in my next video, stay safe, stay blessed. I love you all. Bye.
Inú ẹ̀ ni màá ti ta African food, inú ẹ̀ ni màá ti rọwọ́ gbogbo shirt pátápátá tó bá ti bu. Abẹ́ẹ̀rí wípé iṣẹ́ akọ́ṣẹ́ ni mo ṣe. Ẹ rí pé akọ́ṣẹ́ ni mo ṣe. Ẹ rí pé kì í ṣiṣẹ́ kékeré ni mo ṣe tí mo fi ń support òkété ìgbé onídìí Sàríyù ẹnu ìṣó. Àbúrò ẹ jáde, àbí ọ̀nà àbúrò ẹ náà pé sórí dìmọ́ bó ṣe ń tó ṣe ń rojọ́, dìmọ́ ló ṣe ń kó bára ẹ̀ sí. Ṣó mọ iye ọdún tá a fi ṣe chat fún Lizzy torí títí ẹ? Ṣó mọ iye ọdún tá a fi jáde, tá a fi ṣe chat fún Lizzy because of you? Ṣó mọ iye ìgbà tá a fi face Lizzy? A whole 4 years tá a fi face Lizzy because of you. Ó wá ń búra, òun ṣe àdàbí láwọn wò. Ṣé àtẹ̀mí ló ń ṣe àdàbí fún? Àtẹ̀mí tí mo fi odidi close to 3 years gbèjà ẹ. Ẹnu ìṣó Fọlá Tinubu Sàríyù, ṣé àtẹ̀mí tí mo fi 3 years gbèjà ẹ, tí mo fi defend ẹ, ló ń ṣe àdàbí fún? Àbáwọn olùṣàdàbí fún? Ẹ jẹ́ lóòkínní kí wèrè lè gbọ́ràn dáadáa. Fọlá, ṣé àtẹ̀mí tí mo lo 3 years tí mo fi gbèjà ẹ, tí mo fi bú Lizzy for good 3 years, ṣé àtẹ̀mí wọn ló ń ṣe àdàbí fún? Àbáwọn wo? O má gbàdàbí lérà ẹ lórí Fọlá. Àbúrò ẹ lẹ́yìn pípa síra tó ṣì tó dàbí ẹni tó ń gbé jáde láti inú èèrà, tó lòun àbúrò ẹ tó ń sọ̀rọ̀, tó ní wọ́n threaten life ẹ pẹ̀lú adúrú millions of naira tán forúkọ ẹgbà, ó lè túṣ àbúrò ẹ up, ó lè túṣ àbúrò ẹ up with that huge amount tó fowó tó gbà. Ó lè túṣ àbúrò ẹ up. Àbúrò ẹ bọ́ta, ó ní ẹ òun ti sign petition lẹ́ẹ̀mẹ́wàá. Àwa táwa jáde fún 3 years, táwa fi ń defend ẹ, tá a rí àti tá a fi ń defend ẹ, Sàríyù ẹnu ìṣó, àwọn ló máa bọ́ ọ́ta tó lóun ṣàdàbí fún, àbáwọn lóun ṣàdàbí fún, àbáwa wo lóun ṣàdàbí fún? Àwa tá a sọ fún ẹ pé ọdún 4 tán tó láti fi bá ọmọ nìkejì jà lórí wọn gbọ́kọ́ wọn gbọ́kọ́ yìí, àwa kọ́ lóun ṣàdàbí fún báyìí àbí? Ẹ̀yin èèyàn, ẹ lọ sórí TikTok, ẹ lọ fún mi ní gift ń bẹ̀.
Sà ló ń fọ̀dọ̀ tí ojú àti ara bó ṣe wà lọ́lọ́sẹ̀ ló wà lóní cream gbogbo ẹ̀ ló
Tó bá ti fẹ́ máa flag,
àwọn products tó tún wà.
Màá máa high advert ẹ̀. Àwa tá a fi 3 years ṣe àìsùn àtìṣọ́ ọ̀sán àtìṣọ́ òru fún ẹ, tó wá sọ fún wa wípé ọmọ mẹ́rin ló bí fún Lawal Abdulateef Alhaji Bọ́ba Ṣèlú ọ̀fìdènà, tó lọ́dún mẹ́rin ọmọ mẹ́rin ló bí fún, tó ló já ẹ sí kolobo, tó lé bí ń pa ẹ́, tó ní kọ́kàn fẹ́ lówó kó máa fi ta pure water, tá a wá speak fún ẹ for good 3 years. Kò sí gbogbo àwọn tó wá ń sọ̀rọ̀ báyìí, tó ń sọ̀rọ̀ against ẹ sìn, tó hàn ti defend ẹ with different different points, tó ń bá ẹ defend ẹ, tó ń fight fún ẹ, àwọn ló ń ṣàdàbí fún Fọlá. Báwa ò tiẹ̀ dá padà fún ẹ, àdàbí ti jà ẹ́.
Ọlá owó tí mo rà, ọlá owó tí mo fi ra data, tí mo fi ń bọ́ àwọn èèyàn kiri torí títì ẹ, ọlá owó wọn á bí ẹ. Ìlàágùn mi á bí ẹ. Ìṣọ́ òru tí mo ṣe torí tì á bí ẹ. Ìṣọ́ ọ̀sán tí mo ṣe torí tì á bí ẹ. Èmi ò ní ṣépè fún ẹ torí èpè tí ń jà ẹ́ tẹ́lẹ̀. Thank you so much, Bobby J. God bless you. God bless you. Darwin 70, God bless you. Thank you so much. I really appreciate you. You are giving me rose. God bless you. 10 rose. God bless you. 11 rose. God bless you. God bless you. 12. God bless you. I appreciate all my gifter on TikTok. God bless you. Ẹ ṣé gan ni o, mo mọ rírì, adúpẹ́ o. Ah, in fact, you guys are wonderful. God bless you. God bless you. Ẹ ṣé gan ni gbogbo yín pápátá tẹ̀ ń fún mi ní gift. Ẹ ṣé o. Six. Ìṣọ́ ọ̀sán tí mo ṣe fún ẹ. Ìṣọ́ òru tí mo ṣe fún ẹ. Tí mo fi ń speak fún ẹ. Ẹnu ṣó. Ẹ bá mi love and like, ẹ love and like. God bless you, Bobby J. Ẹ bá mi love and like. Owó mi tí mo ná tí mo fi ra data ṣe chat, tí wọ́n gan fúnra ẹ mọ̀ nǹkan tí data ń sọ ní Nàìjíríà, tí mo fi ń bú, tí mo fi ń bá ẹ bú gbogbo àwọn tó ń bú ẹ, owó mi á bí ẹ ẹnu ìṣó. Okay, Anu Olúwa Ọ̀ṣì, God bless you, mommy. Mommy, thank you so much. Kí náà fún mi? Hmm? Rose. Thank you, Rose. Eh? 16 Rose. Thank you, mommy Rose. Mommy Anu Olúwa Ọ̀ṣì, thank you, ma. God bless you. 16 Rose náà fún mi. God bless you, ma. Owó mi tí mo fi ra data tó mọ̀ kan tí data wọ́ọ̀tì ṣe bí ọ̀gá ẹ tó gbéṣẹ́ fún, ṣèbí ó wà Nàìjíríà kò lè ra data ń sìn. Èmi ń ra data lọ́sàn-án lóru, mo fi ń speak fún ẹ, mo fi ń defend ọ, wá lọ ń ṣe àdàbí. Ẹ sọ wípé ìwé mímọ́ rèé, ìwé mímọ́ rèé, níwọ àbá aláàárù ẹ Fọlá, ìwọ àbí aláàárù ẹ, níwọ tó ní kán fún ẹ lọ́wọ́ kó máa fi ta pure water, níwọ tó lébi ń pa ẹ́, tó níyà ń jẹ ẹ́ tọmọtọmọ, táwa ìdìde tiẹ̀ tá a la fẹ́ speak fún ẹ, tá a la fẹ́ gbèjà ẹ. Àwa lọ́dún 4 ti tó láti fi bá àyànjà lórí wọn kọ́kọ́ wọn. Àwa sọ fún ẹ wípé téèyàn bá jàjà okó lọ́dún 4, ó yẹ kéèyàn ó sinmi. Tá a bá léèyàn títí tá a bá bá ń padà ni. Torí wípé àwa sọ bẹ́ẹ̀ fún ẹ tán, àsàríyù ẹnu ìṣó, torí pé alówó ti tó yẹ kó ti rẹ̀, ó yẹ tẹ̀ yẹ kó ti rẹ̀ gbà ẹ́. Ìmọ̀ba lobìnrin sunkún okó mọ́, obìnrin tó bá níṣẹ́ lọ́wọ́ ò ní sunkún okó púpọ̀. Wow. One Grace, 24 Rose. Title gift, thank you. 26, 27. Wow. God bless you, more grace. God bless you. God bless you. I appreciate you. Alọ́dún 4 ti tó láti jàjà okó. Tí èèyàn bá níṣẹ́ lọ́wọ́, tó bá múra síṣẹ́, tó mọ nǹkan tó ń ṣe, ìwọ̀nba lájàjà okó gbọ́n. Ìwọ̀nba ní ìjà okó àjà mọ́ tá a ní lára mọ́. Adẹ̀wọ́ wípé tó bá jẹ́ wípé ojú ọmọ gan tó lálùbáríkà lára, owó tó forúkọ ẹgbà lórí Facebook dẹ̀ tó, kò yẹ kó tún forúkọ ẹ gbowó lórí Facebook yìí mọ́, with the amount of millions of naira tó ń ti forúkọ ẹ gbà lórí pé wọ́n ń gbèjà ẹ. Owó tó ti forúkọ ẹ gbà kò kéré. Ṣe is that too much for us to say? Tó ṣẹ̀ wá ń pè àdàbí lé àwa lórí, orí ara ẹ̀ làdàbí ń lọ, orí ara ẹ̀ làdàbí ń lọ. Èpè máa ń rò kó tó já. Ẹni tó wá bọ̀ ẹ́ sílé, tó bá mọ amount of millions tó ti fọ orúkọ ẹ gbà, tó o dẹ̀ ṣe ń sunkún kiri, I'm very sure pé òun gan á máa reduce díẹ̀díẹ̀ ti fún ẹ, á máa calm down díẹ̀díẹ̀ pé àá, kí ló dé Sàríyù? Àwa táwa gbèjà ẹ, tá a náwó nára lórí bá ń gbèjà ẹ, àwa ń lò ó padà bí sí bẹ́ẹ̀.
Ni ex-husband ẹ̀ náà sọ, ó lóò mọ̀ọ́re, ó lóò lè sọ sísì di tọ́rọ́, ó ní tó bá gbé ẹ sínú owó. Ṣé ọkọ ẹ àná ṣó parọ́ mọ́ ẹ ni? Ọkọ ẹ sọ, ọkọ ẹ àná sọ pé o ò ní àlùbáríkà kan báyìí lára. Ọkọ ẹ àná sọ wípé o ò ní nǹkan kan tó ń jẹ́ àlùbáríkà lára. Ó lóun ti dá ẹ lókun òwò láìmọye ìgbà, ṣùgbọ́n kò sí nǹkan kan tó mú bọ̀ ń bẹ̀.
Àwọn ewébẹ̀ lóríṣiríṣi, ewédú, ńlá.
Àwa tá a fọdún 4 bá ẹ sunkún ọkọ, àwa gan àárín kankan tó o lè mú wá fún wa.
Orílẹ̀-èdè wo lẹ̀yin wà lágbàáyé tẹ́ ẹ fẹ́ ká fi
Àárín kan pàtó báyìí tá a lè tó o lè fi hàn wá pé o rí.
Ó máa tẹ̀ yín lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ tó yìn ìlú ọ̀gẹ̀dẹ̀.
Kò sí ní tá a lè rí báyìí tá a lè sọ wípé yes, o ṣe, ká sọ wípé yes, o kárí ọmọ dáadáa.
Náà ní dáhùn ẹ̀. Ó máa dé ọ̀dọ̀ yín lọ́wọ́ kan láti patronize Tóyìn Ìdó Ọ̀gọ̀gọ̀ African Foods. Ẹ máa pè sórí business +234 468 09.
Sàríyù ẹnu ìṣó. Mo ti ní pé ẹ̀ẹ̀kan tí mo ṣe chat yẹn, màá wá ṣe chat lórí ọ̀rọ̀ ẹ̀.
Tóyìn Ìdó Ọ̀gọ̀gọ̀.
Ṣùgbọ́n torí pé mo rí pé o ṣe àdàbí, ó sì wà nínú ilé olórí burúkú obìnrin tó ló wà ń bẹ̀.
Underscore ìdó Oúnjẹ ilẹ̀ adúláwọ̀.
Ó ń ṣe àdàbí fún àwa tá a fi ọdún 4 gbèjà ẹ.
Àgbékalẹ̀ iṣẹ́ ìwádìí nípa àwọ̀ tó dùn.
Tá a fi ọdún 4 speak fún ẹ, Sàríyù. Sínú ilé ń bẹ̀, ó dẹ̀ ń ṣe àdàbí.
Sí ayẹyẹ tí ń mú àkùdé bá ẹwà ọmọlúàbí. Àwọn
Ìyá Adébímpé Aláṣàdúrà ti ṣe, ó ti ṣe chat tán ti support yẹ.
ẹni fi ń dákọ̀jọ oríṣiríṣi.
Màmá ọba ńlá ti ṣe chat tó ti support yẹ.
Tọ́jú àwọ̀ ọmọ ènìyàn.
Èmi kíní ti ṣe chat tí mo ti support yẹ. Babalẹ́gbà ti ṣe chat tó ti support yẹ. Bàbá Pàpọ̀ yín bá ti support, ó ti ṣe chat tó ti support yẹ. Name it, àwọn wo ni wọn ò ti support yẹ on this social media?
Àti láti mú kí pupa ẹni
Ìwọ wá lè dín fìtì, ó wá gbé Báíbù, ó wá ń ṣe àdàbí lórí àwọn tí wọ́n ti nígbà tí ogun ilé tó lè jẹun àárọ̀ dájú.
Iléeṣẹ́ Most Beauty Products tún ní àwọn ọṣẹ, cream àti oil tó ń pa pimples, kúrukùru ara àti àwọn èyí pàpà tí má rẹ̀ ní rí jágbajàgba.
Sọ fún mi pé tó bá ti flag chat mi, màá wá, màá gbé sí advert. Ẹni ìṣó Sàríyù Fọlá Tinubu, èmi ò dá orúkọ ẹ pé o. I will call your name. Níwọ̀n tó ò lè ra gàrí kó o mú ṣúgà sí kó dùn nígbà táwa dìde tiẹ̀ tá à ń gbèjà ẹ, nígbà tó o ti wá pa owó dáadáa, tó o ti rówó ra bomb shot, tó o ti rówó ra ìdí yàṣì, tó o rówó ra close up fọ eyín ẹ, torí ṣọgọlọ torí ṣọbọlọ yẹn, ẹnu rẹ gígùn bẹ́ẹ̀ ran asínì, kò ti rí ó ra brush fọ́, wọ́n lè bọ́ sínú yàrá àwẹ̀ ṣàdàbí kò á. Ọmọdé òmò ògùn ó pè lẹ́fọ̀ọ́. Tí mo bá wá ṣe àdàbí fún ẹ, àdàbí wọn á mú ẹ, àdàbí tèmi máa mú ẹ, torí mo ná owó fún ẹ, mo bá wọn ná owó fún ẹ, mo bá wọn fi làágùn mi defend ẹ, mo fi iṣan ara mi defend ẹ, saliva mi bọ́ta láti defend ẹ. So àdàbí yẹn á mú ẹ, torí pé mo ní pé kó o ṣe ọ̀tẹ̀ nímọ̀ọ́ba, pé tó bá ti bá yẹn jà lọ́dún 4 torí okó, pé ó yẹ kó o ti move on. Àìmọye àwọn tó ti gba ọkọ wọn lẹ́yìn tiẹ̀ táyé wọn ti nítumọ̀. Please guys, go to TikTok and gift me, please. I'm live on TikTok. The way I'm live on Facebook, I'm also live on TikTok. And you can gift me, you can give me a gift on TikTok, but I don't have monetization on Facebook. You can go to my TikTok and give me gifts. There is rose there. There is so cheaper gifts are there. Expensive gifts are there. Just follow me on my TikTok, Toyin Duogongon. Just Toyin Duogongon on my TikTok. Follow me there and give me gifts. God bless you. Then please press love and like on this chat because they are flagging the chat. Press love and like. Sàríyù ẹnu ṣó, tí mo bá ṣe àdàbí tèmi fún ẹ, á mú ẹ. Torí ẹlẹ́nu kíkan ẹ, ó wá sórí Facebook, ó wá sunkún fún wa ni. Olébi ń pẹ́, oníyà ń jẹ, ó ní wọ́n gba ọkọ̀ ẹ. Tèmi bá ṣe àdàbí tèmi fún ẹ, á mú ẹ. Tí mo bá ṣe àdàbí tèmi fún ẹ, ó máa mú ẹ. Torí mi làágùn fún ẹ. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí mo ṣẹ̀ ni pé téèyàn bá báyàn jàjà ọdún 4 fún okó, ó yẹ kó sún síwájú.
Àwọn tó ti gba ọkọ wọn lórí Facebook yìí lẹ́yìn tiẹ̀ wà tó ọ̀dẹ̀ tó ti bẹ́ẹ̀ para wọn, tó ọ̀dẹ̀ lọ kú sọ́run ẹni tó gbọ́kọ wọn, tó move on, tó dẹ̀ ti ń gé èèyàn lórílẹ̀ èpè ayé yìí, tó move on, tó ti gé èèyàn nínú ayé, tó jẹ́ wípé ọkọ tó fi wọ́n lẹ̀ gan tó ti ń gbé òkèèrè wò wọ́n, tó ti ní wọ́n ṣe ń ṣe rere. Ṣùgbọ́n torí pé ìwọ jẹ́ àpá àmùṣùà ọ̀lẹ olè, ò lè move on láéláé. You can never move on. The reason why you are not moving on is because you are a lazy lady. You are so lazy. Red made things tó ti jiná ni wọ́n ń wá. Red made things tó ti jiná, tó ti jiná, already made, tó ò ní ṣiṣẹ́ fún, tó ò ní làágùn fún, kò dẹ̀ sírú ẹ̀ mọ́. Àwọn ọmọ Nàìjíríà ti gbọ́n nítorí fi ní kó move on nìyẹn. Eléyìí Josephine Ọláyẹmí, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi ò mọ̀ o. Don't accept, decline abeg. Mi ò mọ̀. In tó ṣe lè move on nìyẹn. Àríyọ ẹnu ìṣó tí mo bá ṣẹ́ ìpè ẹnu mi fún ẹ, ó máa mú ẹ. Gbogbo àwọn tí wọ́n bully mi pápátá, mi ò ṣẹ̀ wọ́n rí. Àti orí ìwọ àtòkété ni mo ṣe dọ̀tá wọn. Torí títí ẹ àtòkété ni mo ṣe dọ̀tá wọn. Thank you so much for the love. God bless you. Obìnrin tó bá níṣẹ́ lọ́wọ́ kò ní sunkún pé wọ́n gba ọkọ òun. Obìnrin tó bá níṣẹ́ lọ́wọ́ kò ní sunkún pé wọ́n gba ọkọ òun. Obìnrin tó bá níṣẹ́ lọ́wọ́ kò ní sunkún okó. Ó fi ọdún 4 sunkún pé wọ́n gbà ẹ́ lọ́kọ, ojú òde tiẹ̀. Ẹni tó sọ pé ó gba ọkọ ẹ̀, ayé ẹ̀ ń da ó lẹ́yìn. Obìnrin, ẹ rọra o, ẹyẹ ẹ jẹ́ ká bá ń sunkún pé wọ́n gbà wá lọ́kọ ẹ̀gán ìmọ̀ba ní kẹjá súnmọ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn obìnrin tó wà, ọkùnrin ọ̀ráyè àti kún ọ̀ráyè àti tẹ̀bàtọ̀ lẹ mọ́ sìn. O gbúdọ̀ ní ọpọlọ, o gbúdọ̀ níṣẹ́ lápá, o dẹ̀ gbúdọ̀ lè, o gbúdọ̀ lè bọ́ ara ẹ. Ọkùnrin ò fẹ́ ṣe àṣekú mọ́. Mo máa ń like program kan. Ẹ jọ, mi ò bú wọn o, torí tẹ́ bá lọ bá mi cut chat, ẹ tí lè sọ pé mo tún bú wọn. Ẹ̀yin tẹ́ bá máa bá mi ṣe báyìí, níṣẹ́ ni mò ń bú wọn. Rárá, mi ò bú wọn. There is one woman called Mewolaka tí wọ́n bá ẹdí kẹ má sọrun ìyá tí woman yẹn ń sọ nìyẹn. Àwa tá tí ò yé dáadáa ń gbà yẹn là ń sọ wípé àbá mi ṣége ìyá tuálè bàbá, God bless you. Àwa tí orí wa ò fẹ́ pé dáadáa tá a ti ń gbé pé legal marriage, èmi nìkan omi kan àwọn ló ń ṣí níyè pé ká jí pọkùnrin ò ráyè ọ̀lẹ mọ́ sí i. Obìnrin tí ò bá lè tebù gan, ọkùnrin ò fẹ́ jókòó tì í mọ́, torí ọkùnrin ò fẹ́ ṣe àṣekú. Irú Sàríyù yìí lẹni tó máa jòkó rẹpẹtẹ sínú yàrá, ta ní kọkọ̀ ń wá bá òun gbégi àti mu wá, ta ní kó jòkó full housewife, tá bí accept, because she's a lazy woman. Wọ́n fi orúkọ èèyàn kan ṣoṣo gba owó fọ́dún 4 fún ẹ. Wọ́n fi ń gba millions of nairas, wọ́n fi ń gbà fún ẹ. Ó dẹ̀ ń sunkún ìyà, ó ń sunkún ìṣẹ́, ó ń pariwo wọ́n gbà ẹ́ lọ́kọ. Tí woman yẹn ń sọ nìyẹn. Àwa ní òye dáadáa. Ẹ̀yin tó bá fẹ́ bá mi wọn bú o, mi ò bú Mẹ́wọ̀láká. Mò ń sọ ọ̀rọ̀ tó ń sọ tó fi ń ṣí àwọn obìnrin níyè ni. Torí gbà yẹn lẹ̀ lọ́ bá wa cut ẹ̀, tẹ́ ẹ bá wa headline ọ̀tọ̀ lẹ́ gbèsè ẹni yẹn náà, ó lè má listen sí, kó má wò bẹ̀rẹ̀, kó má wò pin, kó kàn wò headline lásán, kó wò pé ẹ̀ ò ń bú mi, kó lọ máa ṣe chat. Òun ni mo ṣe fẹ́ ṣàlàyé dáadáa ń bí. Woman yẹn ń ṣe chat yẹn, àwa ń rò wípé ó ń ba ilé jẹ́ ni, kò ba ilé jẹ́. Ẹ̀yin obìnrin bí irú ti Sàríyù ẹnu ṣó yìí, Torí yín ti dàrú, tẹ́ orí yín ò pé, tẹ́ ẹ̀ mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ fọwọ́ yín méjèèjì kẹ́ ẹ fi ṣiṣẹ́, kẹ́ ẹ fi kó nǹkan jọ. Tó yẹ pé ogún lẹ wà áfítà, ọkùnrin gan wọn jẹ́ kankan kù mọ́ sí tọmọ kan fẹ́ rìn ẹ̀rì tì. Ìwọ ìyá ni kó ṣiṣẹ́ kó lè mọ nǹkan tí wọ́n lẹ̀. Ọkùnrin ò jẹun kù mọ́, ọkùnrin gan jẹ́ tó ń sìn ni. Àwọn gan ń ṣe fàájì ń sìn, wọ́n ń ṣe fàájì ń gbòòrò ni. Tó bá make thousands, àwọn gan ti jẹ́ 900 kan tó délé, torí wọ́n mọ̀ wípé ẹ̀yin kan wà tó yẹ pé ogún lẹ wà after. You want to ẹ fẹ́ inherit ni, ẹ fẹ́ kókùnrin yẹn ó gbádùn ayé ẹ̀. Irú Sàríyù yìí ó fẹ́ kí Làwá ó jìyà kú ni bó ṣe wà yìí. Ó fẹ́ fi Làwá sí ọkọ̀ ẹrú kú ni ní Sàríyù ọmọ òfò yìí. Níwọ̀n tó fi odidi ọdún 4 gba millions of naira fún, tó wá ní kó Yéésù kú mọ́ fún lẹ́yìn ọdún 4, tó wá bẹ̀rẹ̀ sí ní ṣàdàbí. Àdàbí kill you, kill your generation. Àdàbí kill you, kill your generation. Sàríyù ẹnu ṣó. Àwa táwa ṣe chat, tá à ń defend ẹ, tá à ń sọ dánbí, tá à ń ro dánbí, ìyàwó àwọn ló wá jókòó sínú kọ́nà èèyàn kan, ó jókòó sí kọ́nà yàrá èèyàn kan, òun pe àdàbí. Láwa tá a ṣe night vigil fún ẹ, tá a ṣe ìṣọ́ òru, ìṣọ́ ọ̀sán, tá a fi ń defend ẹ, Fọlá. Ah, wàláì tàláì súnmọ́ bí láì bí mi ò sọ̀rọ̀, ẹlẹ́dàá mi kò ní forgive ẹ. Bí mi ò sọ̀rọ̀ rárá, kí n má kàn sọ̀rọ̀ wá ṣe chat fún ẹ, ẹlẹ́dàá mi ò ní dáríjì ẹ. Torí àìwọ àgbà tí mo ṣe chat fún ẹ, mò ń pity ẹ ni, mò ń pity ẹ pé wọ́n fìyà jẹ ẹ́ lọ́nà àìtọ́. Mò ń pity ẹ pé wọ́n fi ọlọ́wọ́ lágbá ẹ lójú nígbà yẹn ni. Mi ò mọ̀ wípé ìwọ gan lọmọ òfò. Irú yín lobìnrin yẹn ń ṣe chat fún. Ẹ̀yin ìyàwó rádaràda, ẹ̀yin ìyàwó tẹ́ ẹ̀ lálùbáríkà, ẹ̀yin ìyàwó tẹ́ ẹ̀ fẹ́ bá yí ọkùnrin jẹ́, tẹ́ ẹ̀ fẹ́ ká ìyá kan náà ló bí Làwà. So gbogbo bó ṣe fẹ́ ká bú Làwà, kí Làwà kó pokùnso yẹn, ìwọ ti gbàgbé wípé ẹ̀jẹ̀ ló wà lára Làwà. Ìwọ ò mọ̀ pé ẹ̀jẹ̀ ló wà lára ẹ̀ tó ń rìn lára ẹ̀. O mọ̀ wípé omi wà lára Làwà tó ń rìn, àbí? O mọ̀ wípé aláàjì yẹn, omi wà lára ẹ̀ tó ń rìn káàkiri ara ẹ̀, tó ní ká bully ẹ̀ to death. Ṣé kìíní yẹn ti lọ? WhatsApp tí mo ní kó send. Mo fẹ́ play kankan. Ẹ máa gbọ́ o.
Ṣé ẹ ti gbọ́ pé kí ni Dorcas fẹ́ pa Lawal?
Rárá. Ṣé ti ń gbọ́? Ṣé ti ń gbọ́?
Ṣé ẹ ti gbọ́ pé kí ni Dorcas fẹ́ pa Lawal, ọkọ Lizzy Anjorin? Àmọ́ ọlọ́wọ́n kò ní ṣe.
Abdulateef Lawal tí mo dẹ̀ ti fún ẹ ní answer báyìí, sórí bó ṣe wà yẹn, ikú oró nìwọ náà.
Ẹ mọ gift mi o. Ẹ̀rí tán gbọ́, ẹ̀rí pé mo mú evidence wáyé tán flag, ẹ̀rí tán flag. Ẹ máa gbọ́ o.
Tó pa ọkọ Fọlá alákọ̀ọ́kọ́ yẹn, ikú òjijì tí wọ́n expect.
Ṣe gbọ́? Fọlá, ó wà lórí show tí Dorcas ń ṣe yìí, tí Òkété ń ṣe yìí. Ó wà lórí show yìí o, nígbà tó ń ṣe show yìí fọ́kọ̀ ẹ o. God bless you for the gifts, for the love. Thank you. God bless you. Thank you so much. God bless you. Ó wà lórí chat yìí o, nígbà tí Òkété ń sọ wípé ikú òjijì ni bàbá àwọn ọmọ tó bí á kú o. Ó wá pé àdàbí ń gbà yẹn o. Sàríyù ẹnuṣó kò ní bá mi dáa fún ẹ. Ó wà láyé òkú. You were on this chat, watching this chat then. Ìwọ wá ń pe àdàbí lé mi lórí àtàwa tá a ṣe chat ìfẹ́ díẹ̀ tá a wà lórí chat yìí o. Tá a bá ń jà bíi kákúkọ́ o, tó ọ̀rọ̀ wípé ọmọ tó bí fún sí lè padà wá ṣe wedding tí wàá tẹ́ wá jòkó sẹ́gbẹ̀ẹ́ ara yín. O gbéṣẹ́ fún yàn, ó dẹ̀ ń sọ wípé àkúkú òjijì, ara ẹ̀ dẹ̀ balẹ̀ síbẹ̀, ara ẹ̀ ò ta wàìwàìwàìwàì kó pé kó jọ kó stop ẹ̀. Ṣùgbọ́n wọ́n wá ń ṣe chat fún ẹ̀ ń sìn, ìwọ wá ń pe àdàbí. Àdàbí kill you there. You ẹ̀rí bó ṣe ń flag seriously. Èmi náà ò ṣe chat bó ṣe ń flag yẹn, mi ò sọ̀rọ̀, mo mute síbẹ̀. Tó bá ti wá release, èmi náà tún Wípé ikú òjijì tí ọkọ ẹ àkọ́kọ́ kú lọ́tá ẹ máa kú. Ó dẹ̀ ara ẹ ò gbóná. Ó bímọ fún máa yẹn, tó bá bímọ fún ara ẹ á ta ẹ. Bí mo ṣe wà yìí, tèmi àtọkọ mi bá ní misunderstanding, tí any of my relative bá fẹ́ dá sí, ara máa ń ta mí. Mi ò fẹ́ kán sọ̀rọ̀ burúkú sí. So àwọn family máa mọ tán, ọmọ àmọ̀ràn tó máa dá sí lọ́dọ̀ mi, torí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ yẹn á máa bí mi nínú. So be proud. Ẹ lọ sórí TikTok, ẹ lọ fún mi ní gift ń bẹ̀. I know, Sister Bimbola Adeniran, I know they are flagging, I know. That's why èmi náà mute. Tí bá ti rí pé wọ́n ti flag, máa mute. Tí bá ti rí pé wọ́n ti release ẹ̀, máa tún continue. My fans, my lovely fans, please go to my TikTok, Toyin Duogangan on TikTok. I'm on TikTok live and direct on TikTok, Toyin Duogangan. Go there and watch me then and give me gift on my TikTok. That is where you can give me star. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook lọ́wọ́lọ́wọ́, tí ẹ fẹ́ wò mí, tẹ́ ẹ dẹ̀ ń wò mí, tẹ́ ẹ ń gbádùn chat mi, tó wù yín kẹ́ ẹ fún mi ní star, ẹ má wulẹ̀ ṣòpò star. Ẹ lọ sórí TikTok, ẹ lọ fún mi ní gift ń bẹ̀. Ẹ lọ sórí TikTok, ẹ lọ fún mi ní gift ń bẹ̀. Tóyìn Dọ́gọ̀gàn náà ní TikTok handle mi. Sàríyù ẹnu ṣó in tẹ́mi fi mọ̀, tẹ́mi fi gbà wípé lóòótọ́ lóòótọ́ ò bímọ fún Lawal nìyẹn. Tó o bá bímọ fún Alhaji Lawal, wọn ò ní máa sọ ikú pé ó máa kú, kán máa dárúkọ ikú. Ikú mà ní ikú lọ́hùn lọ́hùn. Wọn ò ní máa dárúkọ ikú létí ẹ. Ó dẹ̀ wà lórí chat yẹn, wọ́n dẹ̀ ń contribute owó fún ẹ lórí chat yẹn, ó dẹ̀ dúró síbẹ̀, ó dẹ̀ tara, ara ò ta ẹ́, ara jẹ́ ò ta ẹ́, pé wọ́n ní bàbá àwọn ọmọ tó olówó bímọ fún á kú. Torí pé ó lọ fẹ́ ẹlòmíì, ó ti ẹ̀rù ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ. Àwọn ọmọ ẹ á rí chat yìí, kò sọ pé tó lè dá àwọn ọmọ tó ló bí fún kó máa dàgbà, wọn á tó rú mi. Tírú mi tí bá rírú chat yẹn, tí ìyá mi bá ṣe irú chat yẹn, mi ò ní forgive ìyá mi. Tó bá lè ṣe chat yẹn fún bàbá mi, mi ò ní forgive orí tọ̀hún. Máa gbọ́ ọ, tẹ́tí ẹ sílẹ̀, máa gbọ́ ọ wèrè.
Ṣé ẹ ti gbọ́ pé kí ni Dorcas fẹ́ pa Lawal ọkọ Lizzy Anjorin? Àmọ́ Ọlọ́run kò ní í ṣe.
Abdullahi Lawal answer báyìí. Sórí bó ṣe wà yẹn, ikú oró nìwọ náà máa kú. Irú ikú tó pa ọkọ Fọlá alákọ̀ọ́kọ́ yẹn, ikú òjijì tí wọ́n expect.
Ṣé ń gbọ́? Ìwọ wá ń ṣe chat báyìí o.
Èèyàn báyìí ó máa pẹ́ bọ́. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀kàn ń parọ́ mọ́ mi, gbogbo yín tí ẹ parọ́ mọ́ mi, tí ohun tí mi ò ṣe tẹ́ ẹ̀ ń sọ mọ́ mi, tẹ́ ní mo ṣe gbá kan, mo ṣàwó kan, ẹ máa kàn bínú Ọlọ́run. Mi mọ́ bẹ́ẹ̀ fẹ́ ṣe àfi.
Sàríyù, ṣé wo ò tí ì kàn bínú Ọlọ́run ṣá? Ṣé o believe pé ìwọ ò tí ì kàn bínú Ọlọ́run? Níwọ tó o bí ọmọ, ká tẹ̀ sọ pé o bí ọmọ méjì fún yàn kan, ó kú, according to the story you told us, kákàn tí ẹ gbà bẹ́ẹ̀, àti irọ́ àtòtọ́, kákàn tí ẹ agree pé bẹ́ẹ̀ ló ṣe rí. Níwọ tó o bí ọmọ méjì fún yàn kan, tó sọ pé ẹni yẹn ti kú, tó wá lóò tún bímọ méjì fún yàn kan, tó ní wọ́n gba ọkọ ẹ, owó fún ẹ fódìdí ọdún 4, tó ń gba millions of naira, tó ṣí ṣọ́ọ̀bù wáìnì fún ẹ, oorun wọ́n ṣí ṣọ́ọ̀bù gold fún ẹ, oorun ó bẹ̀rẹ̀ sí ní ra ọjà, ó bẹ̀rẹ̀ sí ní ṣe dispatch rider, oorun wọ́n tún wá padà ra mọ́tò fún ẹ, àgbúrò mọ́tò, wọ́n ra fake mọ́tò fún ẹ, ó padà ń ta bra, ó tún padà ń ta glasses ojú, òun ta gbogbo kínní. Àárín nǹkan gidi tán sọ pé à Fọlá ti dámú, ó ti dúró mú lọ́dún 4, kò ṣòwò ọdún 4, kó má rí nǹkan gidi mú tọ́ka síbẹ̀ pé ó ń ṣe. Ṣé wọ òun ò tí ì rí ìbínú Ọlọ́run? Ṣé ìbínú Ọlọ́run ò ti délé ẹ lórí already? Ṣé tó bá ń ṣépè fún wọ̀nyí, ṣó ní ìtumọ̀ èpè yẹn?
Pọ̀ sí life mi, mo dẹ̀ ti move on. Àfi tí Ọlọ́run tó bá ń ṣàbòsí nìkan lókun. Tí ọkọ̀ ilé nìní, àwọn ọmọ tí náà wá kàn bínú Ọlọ́run, àwọn ọmọ tí náà wá kọ alágbàákú èèyàn tó máa ní pé àfi dandan kẹ́mi wọ́n bọ́ ní agbára.
Tí mo wá bá wá ṣẹ̀,